A kú ojúmọ́, a kú ojúmọmọ, ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé TV. Ìròyìn ojúmọ́ náà ló ń dé sójú ìwòran yín lówùúrọ̀ òní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ọwọ́ tún ti tẹ ọmọ ọdún 16 ìgárá ọlọ́ṣà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sunday Ọjọ́, tí ìnagijẹ rẹ̀ sì ń jẹ́ Oyènúsì gẹ́gẹ́ bí orúkọ gbajúgbajà ìgárá ọlọ́ṣà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan sẹ́yìn, ní ọwọ́ ikọ̀ elétò ààbò tún ti tẹ̀ báyìí. Ọjọ́ ní ìròyìn kọ wípé ọwọ́ ikọ̀ elétò ààbò tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti tẹ̀ rí nígbà kan bí ọdún 3 sẹ́yìn. Òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n dìjọ ń jalè, Tìmílẹ́yìn Fẹ́mi, eléyìí tí ìnagijẹ tiẹ̀ ń jẹ́ Anini, ọmọ ọdún 13, àti Màtí Lòwé aka Ọ̀ṣùnbọ̀, ọmọ ọdún 16, ni wọ́n rán lọ sí ọgbà àtúnṣe ọmọdé nígbà tí ọwọ́ ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn tẹ̀ wọ́n ní ọdún tó kọjá, tí ó sì ní òun ti lọ́wọ́ sí olè jíjà tí ó ti tó bíi 40 níye. Nígbà tí ikọ̀ oníròyìn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ lákòókò tí wọ́n ń ṣe àfihàn àwọn afurasí ní ìlú Àkúrẹ́, olú ìlú ìpínlẹ̀ Ondo, Sunday ní òun gan ò tiẹ̀ lè sọ iye ìgbà tí òun ti jalè, ṣùgbọ́n kò lè dín ní 40 ìgbà. Ó ní ẹ̀mí èṣù ló máa ń ti òun láti jalè. Ọ̀gá àgbà fún ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ náà, Olóyè Adétúnjì Adeleye, ní ìgbà kejì rèé tí ọwọ́ máa bá Sunday, pẹ̀lú àfikún wípé ní ọdún 3 sẹ́yìn nígbà tí ọwọ́ kọ́kọ́ bá a, ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà ni àwọn bá ní ọwọ́ rẹ̀ tí ó sì jẹ́ ọmọ ọdún 13 nígbà yẹn, eléyìí tí ó jẹ́ kí wọ́n jù ú sí ọgbà àtúnṣe ọmọdé. Ọwọ́ tún ti tẹ̀ ẹ́ báyìí fún ìgbà kejì lórí ẹ̀sùn jíja ilé onílé àti olè, tí ó sì ń lo orúkọ gbajúgbajà ìgárá olè nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orúkọ ìnagijẹ rẹ̀, Oyènúsì. Ìpa tí wọ́n pa bàbá òun ló ti òun lọ sídìí ìwà ìbàjẹ́. Ọlọ́kadà kan, Abdullahi Adamu, ni ó sọ bẹ́ẹ̀ lákòókò tí ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn ń ṣe àfihàn àwọn afurasí tí ọwọ́ bá. Ó ní òun ò déédé darapọ̀ mọ́ ẹgbẹ́ ajínigbé tí kì í bá ṣe ikú oró tó pa bàbá òun láti ọwọ́ àwọn olè kan. Adamu àti àwọn 30 afurasí ọ̀daràn pẹ̀lú ajínigbé mẹ́sàn-án ní àwọn ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ṣàfihàn rẹ̀ ní ìlú Àkúrẹ́. Nígbà tí ikọ̀ akọ̀ròyìn fi ọ̀rọ̀ wá ọ̀daràn náà lẹ́nu wò, Adamu ní òun pinnu láti jẹ́ ajínigbé nítorí àyànmọ́ òun ò ní bàbá mọ́, àwọn olè ló pa bàbá òun nígbà kan bíi ọdún díẹ̀ sẹ́yìn. Nígbà tí bàbá òun kú tán, ìgbé ayé nira púpọ̀ fún òun àti àwọn ẹbí òun, ìyá òun ò ní agbára láti ṣe ìtọ́jú àwọn. Gbígbé ayé sì mú ọ̀pọ̀lọpọ̀ ìnira àti ìkorò dání fún òun àti àwọn ọmọ ìyá òun tó kù. Ìdí nìyí tóun fi pinnu dídarapọ̀ mọ́ ẹgbẹ́ ajínigbé gbowó. Adamu tó wá láti ìpínlẹ̀ Katsina ṣàlàyé wípé ìgbà àkọ́kọ́ tóun máa pẹ̀lú wọn ṣiṣẹ́ ibi náà ní ọwọ́ ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn bá àwọn. Arákùnrin kan, Bello, tí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn gbà lọ́wọ́ àwọn ajínigbé sọ ìrírí rẹ̀ wípé òun rántí wípé àwọn gídígànkù mẹ́fà ni wọ́n wá bá òun níbi tí òun ti ń gbàdúrà ní ilé òun Àkùnnù Àkókò, tí wọ́n sì fi pọ̀pá ọwọ́ wọn darí òun lọ sínú igbó. Gàárì gbẹrẹfu láìsí omi ni wọ́n ń fún òun jẹ kó tóó di pé àwọn ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn gba òun sílẹ̀. Mi ò ní í dúró fún ẹnikẹ́ni nínú eré ìje sí ipò ààrẹ ẹgbẹ́ yìí tí mò ń sá, Igbákejì ààrẹ ẹgbẹ́ àwọn awakọ̀ NURTW, Alhaji Tajudeen Agbede ló lérí léka fọlọ́run ṣẹ̀rí wípé òun ò ní í dúró fún ẹnikẹ́ni nínú eré ìje sí ipò ààrẹ ẹgbẹ́ yìí. Gbogbo nǹkan tí àwọn kan ń sọ nígboro wípé òun ti dúró fún olùdíje mìíràn, irọ́ ńlá gbáà ni o, àhesọ lásán-làsàn sì ní pẹ̀lú. Nínú àtẹ̀jáde tí àkọlé rẹ̀ ń jẹ́ "Kò sí ìjuwọ́sílẹ̀, kò sí ìpadàsẹ́yìn", Àgbẹ̀dẹ ní digbí ni mo wà bí ìbọn nínú ìdíje sí ipò ààrẹ ẹgbẹ́ wa. Gbogbo àwọn tó ń sọ ìsọkúsọ kiri pé òun ti dúró, irọ́ lásán gbáà ni torí òun dúró tì í. Ìbẹ̀rẹ̀ ò sí, bẹ́ẹ̀ ni ìdúró ò sí. Ní gúúsù ìwọ̀-oòrùn, àwọn ènìyàn mi ti ní kí n máa lọ, kò séwu. Ìpinnu mi láti di ààrẹ ẹgbẹ́ yìí ni wípé kí n lè pa gbogbo àṣìṣe tí àwọn aṣáájú tí wọ́n ti ṣe ààrẹ ẹgbẹ́ yìí ṣe rẹ́. A nílò láti gba àwọn ọmọ ẹgbẹ́ wa kúrò lọ́wọ́ ikú òjijì. Ẹgbẹ́ NURTW ti ń kú lọ ní gúúsù ìwọ̀-oòrùn. Iṣẹ́ mi àkọ́kọ́ ni láti kó gbogbo ìgbìmọ̀ ẹgbẹ́ mi papọ̀ ní gúúsù ìwọ̀-oòrùn sínú ẹgbẹ́. Pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́, ohun dídára àtijọ́ yóò padà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó Àwọn olè tí wọ́n ń jí kébù iná ní Ìwòpin, ìpínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ọmọlọ́lá Odùtọ́lá, ní àwọn afurasí náà ní Saliu Asimiu, ẹni ọdún 26, Auwalu Ibrahim, ẹni ọdún 25, àti Saliu Ibrahim, ọmọ ọdún 25, ní ọwọ́ bá láti ọwọ́ SP Ab Etumoye Adeleke. Ó tẹ̀síwájú pé bí agbófinró náà ṣe kẹ́ẹ́fín àwọn oníṣẹ́ẹ̀bí náà tí wọ́n ń gé kébù lórí òpó iná ní agbègbè Igbólílé, Ìwòpin, bẹ́ẹ̀ ni agbófinró náà ṣètò àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n sì ya bo ibi ìṣẹ̀lẹ̀ náà kó tóó di wípé àwọn mẹ́ta ní ọwọ́ tẹ̀ nínú àwọn mẹ́rin tí ẹnìkan yòókù sì ti fẹsẹ̀ fẹ́ ẹ. Àwọn ohun tí wọ́n bá lọ́wọ́ àwọn afurasí náà ní fóònù oníbọ́tìnì mẹ́ta, fóònù Android kan, irinṣẹ́ tí wọ́n fi ń gé kébù iná méjì, aṣọ àti ọ̀pọ̀lọpọ̀ oògùn abẹnugọ̀ńgọ̀. Alūkkóró fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ti ní bíba àwọn kébù náà jẹ́ àti jíjígbé náà ti kó bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sì ti ba nǹkan jẹ́ fún àwọn aráàlú àti iléeṣẹ́ aládàáni, tí àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà sì ti gun igi rékọjá ewé. Ó ṣeé ṣe kí wọ́n fi ẹ̀wọ̀n gbára. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fún ojúmọ́ tòní. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all, ìyẹn ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti máa bá wa wò ó. Ẹ bá mi share rẹ̀, ẹ like, ẹ comment, ẹ dẹ̀ bá mi subscribe. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ojú òní tiwa, ó dàbọ̀. Àṣálẹ́ láti jọ fàyọ̀ pàdé lágbára lọ́wọ́ Ọlọ́run.